Sàn mí sọ́wọ́.
Ọlọ́run alẹ́ yìí kọ́nà mi là.
Alẹ́ o, Ọ̀sán jẹ́ kó sàn mí sọ́wọ́. Alẹ́ o,
Alẹ́ yìí kọ́nà mi là.
Ó jẹ́ lówùúrọ̀ tàbí láṣálẹ́.
Ọlọ́run
Ó jẹ́ ṣálẹ́ ní tàbí lówùúrọ̀. Bàbá gbére mi kò mí, Ọlọ́run mi gbáyọ̀ mi bọ̀ wá fún mi. Mo jí lówùúrọ̀ yìí ó jẹ́ kí n bá rè pàdé.
Ibikíbi tí mo lè wà, Ọlọ́run mi ṣàánú ayé mi. Ayékáyé tí mi lè wà, ẹlẹ́dàá mi ṣàánú ayé mi. Ṣàánú ayé mi, má jẹ́ kán ròkú mi lọlé. Ṣàánú ayé mi, má jẹ́ kán ròkú mi jáde. Ẹnu iṣẹ́ mo wà yìí, Ọlọ́run mi ṣàánú ayé mi. Ọ̀sán o, Ọlọ́run
Jẹ́ kó sàn mí sọ́wọ́.
jẹ́ kó sọ mi sówó tó sọ mí sọ́wọ́.
Ọ̀nà mi là.
Àìkú balẹ̀ ọ̀rọ̀ mo tọrọ lọ́dọ̀ rẹ. Ọ̀sán yìí
Jẹ́ kó sàn mí sọ́wọ́. Alẹ́ o,
alẹ́ yìí
ọ̀nà mi là.
Ọlọ́run kò jẹ́ lówùrọ̀
Bó jẹ́ lówùúrọ̀ tàbí láṣálẹ́. Bó jẹ́ ṣálẹ́ o tàbí lówùúrọ̀. Bàbá gbére mi kò mí, Ọlọ́run mi gbáyọ̀ mi bọ̀ wá fún mi. Mo jí lówùúrọ̀ yìí ó jẹ́ kí n bá rè pàdé.
Ilẹ̀ ń ṣú, ilẹ̀ ń mọ́, ọlọ́jọ́ ọjọ́ ọjọ́ lọ. Bàbá wọjọ́ orí mi, tètè ṣiṣẹ́ ọwọ́ rẹ̀, má jẹun wáyé asán. Torí bùkátà ń bẹ lọ́rùn mi. Àwọn àbúrò yapa lẹ́yìn mi. Èmi ò dẹ̀ fẹ́ ṣẹ́rù ẹgbẹ́ mọ́. Ọtí mi retí ògo rẹ̀. Ọlọ́run mọ́ sí mi retí ògo rẹ̀. Èmi ọmọ aláṣẹ o.
Bàbá mi ló pàṣẹ.
Èmi ò fẹ́ bànújẹ́ rárá.
Bàbá mi ló pàṣẹ.
Èmi ò fòṣì láyé mi.
Bàbá mi ló pàṣẹ.
Èmi ò fẹ́ bànújẹ́ rárá.
Bàbá mi ló pàṣẹ.
Èmi ò fòṣì láyé mi.
Bàbá mi ló pàṣẹ.
Èmi ọmọ aláṣẹ o.
Bàbá mi ló pàṣẹ.
Ilẹ̀ ń ṣú, ilẹ̀ ń mọ́, ọlọ́jọ́ kọjọ́ ọjọ́ ń lọ. Bàbá wọjọ́ orí mi, tètè ṣiṣẹ́ ọwọ́ rẹ̀, má jẹ́ wáyé asán. Torí bùkátà mi lẹ́lẹ́yìn mi. Àwọn àbúrò yapa lẹ́yìn mi. Èmi ò dẹ̀ fẹ́ ṣẹ́rù ẹgbẹ́ mọ́. Pọ́psí mi
Mo kí yín o, ẹ kú ojúmọ́ lákọ lábo, lọ́mọdé lágbà. Mo kí yín, àtúntìdé sórí ètò wa o, Early Praise. Àtúntìdé lónìí, àwa fìyìn fún bàbá God. Àwa yan Ọlọ́run lógo. Ẹ mọ̀ kú patí àná o, ẹ kú òde àná, ẹ kú iṣẹ́ ìjẹta, ẹ kú ìsinmi òní. A ti balẹ̀ lórí ètò wa Early Praise o, láì Dayọ̀ Agboola Radio TV. Òní lọ́jọ́ Sunday, ẹ̀rí pósù ìtútù ń lọ ọjọ́ Sunday. A dẹ̀ ń kí àwọn mùsùlùmí wa tó ń gbàwẹ̀, ẹ kú òǹgbẹ o, ẹ kú òǹgbẹ. A tún ti dé láàárọ̀ yìí láti wá fìyìn fún bàbá Láre Tẹríba rèé, ó ní Alpha and Omega. Bá a gbóhùn sókè náà.
Parí ọdún yìí o.
Bẹ̀rẹ̀ ọdún yìí o.
Má jẹ́ fi ìbànújẹ́ parí ọdún yìí o.
Kí ni mo ṣe fáwọn ọ̀tá mi? Wọ́n fẹ́ paná yìí Ọlọ́run mi. Kí ni mo ṣe fáwọn ọ̀tá mi?
Mo ní òní lọ́jọ́ Sunday, ogúnjọ́ oṣù karùn-ún ọdún 2018. Àdúntí mú àkàsọ̀ yìí jẹ́ o, àdúntí mélèé jẹ náà. Ìwọ àmùjẹ àmùgùn. Mo kí yín, ẹ kú àbọ̀ sórí ètò. Ọmọ ọba Gbádégẹṣin, òyìnbó onílù, bàbá onílù, ẹ kú àbọ̀. Maryland lọ́mọ tí ń jayé, mo kí yín o. Níjì Adéyẹlé, mo kẹ́yìn náà, ẹ kú àbọ̀ sórí ètò wa. Felix Ige Ògúnmọ́lá, bó o ní bó o lára, ẹ pẹ̀lẹ́, ẹ kú àbọ̀. Ruth Ọláìdé Adéjùmọ̀, mo rẹ́yìn náà o, ẹ kú àbọ̀ o, ṣàlàáfíà lẹ́wà. Ọládẹ́yìndé orí òkè, mo rí yín, ẹ tún ti join wa láàárọ̀ yìí, ẹ kú àbọ̀. Happy Sunday, yes, ẹ kú àbọ̀.
Ilẹ̀ lọ́yọ̀ mi kẹrẹ̀ mọ́ dìde o. Ẹ bá mi sọ fún màmá kó yé sunkún mọ́. Ẹni tó ṣe mí ń bọ̀ wá ṣe ra rẹ̀ o. Ọ̀tá mi máa yọ̀ mí pé mo ṣubú.
Ọ̀tá mi máa yọ̀ mí pé mo ṣubú. Tí mo bá dìde, tí mo bá ṣubú, màá dìde ẹ. Wọ́n ní tọ́mọ náà bá ṣubú lẹ́ẹ̀kan, á dìde lẹ́ẹ̀méje. Felix Ige Ògúnmọ́lá, ẹ kú ojúmọ́. Wọ́n ní many thanks, Dayọ̀. Ẹ amọ̀dúpẹ́ lọ́wọ́ àgọ́dù, Ọlọ́run ló ṣe o, àdúpẹ́ o. Bó o ní ee.
Ọmọ kì í jọ̀wọ́ má fi mi lọ o. Ìwọ ṣá ló dá mi, má jẹ́ ṣìbí láyé.
Ọba mi ò jọ̀wọ́ má fi mí lẹ̀ o.
Ọba òkè
jọ̀wọ́ má fi mí lẹ̀ o.
Ìyìn la máa fò ní dú, ọpẹ́ la máa fò ní dá.
Jọ̀wọ́ má fi mí lẹ̀ o.
Ọlọ́run.
Mo dúpẹ́ lọ́wọ́ bàbá gọ́ọ̀dù o, tó jẹ́ ká jí láyọ̀, ká sùn láyọ̀. Ọ̀pọ̀ lórí tójú oorun dójú kú o. Ọ̀pọ̀ ló yẹ pé ibi tán sùn sí wọn lè dìde mọ́. Ọ̀pọ̀ ni wọ́n lè jí gan, ṣùgbọ́n tí wọ́n hàn gẹ̀ẹ́sẹ̀ wọn sọ́spítù tí wàá rí bẹ́ẹ̀. Àjíláyọ̀ àtúnyìn bàbá, kí wàá ló dé tà ní lè ṣọpẹ́? Ruth Ọláìdé Adéjùmọ̀, wọ́n ní good morning and happy Sunday, sir. Ẹ kú ojúmọ́ o, ṣé a jí dáadáa? Ẹ pẹ̀lẹ́.
Ìwọ aláàánú olóore jùlọ. Ẹbí rákábí rẹ̀ bí èyí. Ìwọ aláàánú olóore jùlọ. Ọlọ́run, bí mo bá fẹ́ ṣìnà, bàbá mú mi padà wá sílé. Ìgbàkigbà tí mo bá fẹ́ ṣẹ̀ṣẹ̀ gbé o, bàbá mú mi padà wá ságo.
Bàbá, tí mo bá ṣìnà, mú mi padà wá sílé. Tí mo bá ṣe ẹsẹ̀ gbé, kábíyèsí mú mi padà wá ságbo. Mo ní ètò yìí, àfi ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àfi ń gbàdúrà náà ni, fàdúrà kọrin. Bàbá ṣe ń dúpẹ́ látún máa gbàdúrà àwọn ọlọ́mọ tó dúpẹ́ orí àná á rí mi gbà.
Ọlẹ́mi lèmi, wọn ò lè rí bá. Àsìkò mi ló tó,
Ìràwọ̀ mi ti tàn.
Ìràwọ̀ mi tó ń tàn.
Kó má ṣe dùkú.
Òmìnira
Tolúwa láṣẹ.
Dr. Lanre Tẹríba rèé o.
Tolúwa láṣẹ.
Dr. Lanre Tẹríba ó ní tolúwa láṣẹ, mọ́ lémi lémi wọn lè bá mi. Ìwọ́n kọ́ gbọ́ngbẹ́ dúróònù gan kò yẹ kán lè lé ẹ bá.
Àsìkò mi ló tó.
Lásìkò ẹ báyìí tó ìpọ́nlọ́ ló ṣe fún ẹ, Lè bá ọ.
Olúwa láṣẹ, Olúwa láṣẹ, bí mo bá fẹ́, Olúwa láṣẹ.
Orin ọpẹ́ àdúrà rèé, àyàn Jésù ẹgbọ́n sókè.
Èmi yóò gbé ọ̀gá, máa gbé ọ̀gá Olúwa. Èmi yóò gbé ọ̀gá.
Àyàn Jésù rèé o. Wọ́n ní high praise, ìyìn tó ga, ìyìn tó ga, ìyìn tó ga. Ayọ̀dèjì Emmanuel láti ìlú Èkó lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ kú àbọ̀ o. Bóò ni ṣé ẹ ti ṣọ́ọ̀ṣì dénú? Ẹ kú àbọ̀ sórí ètò Early Praise. Dayọ̀ Agboola Rédíò TV náà láti ń dábẹ́ ọwẹ́ láti náà bí òwe ẹ àtúntì dé. Ẹ kú àbọ̀.
Nítorí látọjọ́ tí mo ti rìn, ẹ o, ẹ o, mi ò rí irú Ọlọ́run èyí rí. Ẹ o, ẹ o, látọjọ́ tí mo ti rìn. Mi ò rí irú Ọlọ́run èyí rí. Ṣẹ̀bẹ́ yìí ló bá tẹ̀ ṣèlérí tẹ́ ẹ mú ṣe. Òwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀.
Ee, orúkọ bàbá mi náà ń pè yẹn.
Tí ayé ń sáyà.
Ṣé wòye ìjẹjọ ni mo lórúkọ wo lẹ lè pe Ọlọ́run? Ee.
Látọjọ́. Látọjọ́ tí mo ti rìn. Mi ò rí irú Ọlọ́run èyí rí. Ó dá mi lójú.
Ọlátọ́rẹ̀gún okú ẹbí ẹ̀.
Ọlọ́run mi, àmọ́ mo
Ọlátọ́rẹ̀gún okú ẹbí ẹ̀.
Olúwa.
Fúnkẹ́ Aya Samuel, mo kí yín o, ẹ kú àbọ̀ sórí ètò.
Mi ò rí ọrí. Àmọ́ mo ń ríṣẹ́
Early Praise látúndì dé lónìí o. Ìyìn àjímúná. À ń dúpẹ́ lọ́wọ́ bàbá gọ́ọ̀dù, sẹ́yìn ń dúpẹ́, èmi ń dúpẹ́ o. I have assurance, Ọlọ́run pé ẹ wà.
Ọlọ́run mi, wípé ẹ wà. Mi ò rí orí bàbá. Mi ò rí orí o. Ọlọ́run mi, àmọ́ mo ríṣẹ́ rẹ̀. Olúwa. Mi ò rí orí o. Ọlọ́run mi, àmọ́ mo ríṣẹ́ rẹ̀. I have assurance. Ọlọ́run mi, wípé ẹ wà. I have assurance. Ọlọ́run mi, wípé ẹ wà. Nítorí bí ọba sí ti Jésù Kristi o, àní kí làbá máa wí.
Tá a bá tún lè yin Ọlọ́run, tábàlà wa tún yìn.
Kí ni ilé
Tá a bá tún máa yìn. Ohunkóhun tẹ́nikẹ́ni bá ṣe fún ọ, látọ̀dọ̀ náà ló ti wà.
Ọkọ̀ ọ̀tá ò bá ti bà wá lọ́jọ́.
Igi gbígbẹ dúró, tútù wó lulẹ̀. Ọlọ́run la ṣèyí tó wù ú.
Oríṣẹ́ rẹ̀.
Oríṣẹ́ rẹ ò bá bá nú ayé tèmi, bó o ní tiẹ̀ ń kọ́.
Ọlọ́run mi o.
Mo ní mo kí gbogbo yín, ẹ kú àbọ̀. Bẹ́ẹ̀ bá ṣe múra àti lọ sílé ìjọsìn lónìí,
Ayé apàṣọ.
ẹ máa fẹ́ pé kíkan gbórin wa. Ẹ̀yin tẹ́ bá ti download rédíò wa, ẹ lọ download ẹ o.
Ọlọ́run wípé ẹ wà. Mi ò rí orí bàbá. Mi ò rí orí o. Ọlọ́run mi, àmọ́ mo ríṣẹ́ rẹ̀. Oríṣẹ́ nínú ayé mi. Mi ò rí orí o. Ọlọ́run mi, àmọ́ mo ríṣẹ́ rẹ̀ láyé mi. I have assurance. Ọlọ́run mi, wípé wà. I have assurance. Ọlọ́run mi, wípé wà.
Ó dá, ó dá, ẹgbọ́n wálẹ̀ díẹ̀. Àyàn Jésù, ẹgbọ́n wálẹ̀ díẹ̀. Ẹ jẹ́ kí Mariel Akínbóyè bá wa dá sí i. Mariel Akínbóyè, òrè o.
I bless the Lord at all times.
Eléyìí ló ní màá yin Olúwa. Yorùbá àti English ló kọ́pọ̀. Bẹ́ẹ̀ bá ṣe ń gbọ́ léèbó lẹ́mọ̀ gbọ́ Yorùbá. I will bless the Lord, òrè.
Tó dáa àbí gbà tí ò dáa ni, láàárọ̀ àbí lálẹ́, wọ́n yìn ọ́, wàá yin orúkọ rẹ, wọ́n yin orúkọ rẹ bàbá.
In the bad
Ìtumọ̀ rẹ̀ rèé o.
I will praise your name.
Wọ́n yin orúkọ rẹ bàbá lógo.
Even in the good in the bad
Ńgbà tó bá dáa ni, ńgbà tó bá lọ jáì, láàárọ̀ àbí lálẹ́, gbọ́n sókè béèrè ẹ̀.
When I lift up my eyes to the heavens, I know my help comes from you, Lord. You're my helper in time of need. I give the praise to your name. When I lift up my eyes to the heavens, I know my
Mariel Taiwo Akínbóyè rèé inú àwo yìí ló pè ní African Praise, èmi ó kọrin.
I give the praise due to your name. I will praise your name, praise your name, praise your name, praise your name, even in the good times, in the bad times, in the morning and in the evening. When Mary goes round, when Mary breaks down, I still lift my praises to you. I will let the troubles of any kind down the praise due your name. When Mary goes round, when Mary breaks down, I still lift my voice to you. I will let the troubles of any kind prevent me the praise due your name. I will praise your name. I will praise your name, Even in the good times, in the bad times, in the morning and in the evening.
Alágbàwí ẹ̀dá, àtógbójúlé bàbá, àtófaratì, Ọlọ́run ló ń jẹ́ bẹ́ẹ̀ o. Orúkọ wo lẹ́yìn pé? Mary Taiwo Akínbóyè lẹ́ ń gbọ́ yẹn o. Fàdúrà kọrin Olúbùkọ́lá Akínadé Ṣẹ́wẹ́lẹ́ Jésù. Ẹ̀jẹ̀ agbọ́n tó náà wí o. Ó ní ẹ fàdúrà kọrin.
Agbára ẹ̀mí mímọ́ wọnú ayé mi kò wá ṣe yanu. Ó fún àwa tọ́lọ́run ò lè ṣe. Ó fún àwa.
Kí ni gbogbo tá à ń wí náà? Alọ́dọ̀ nìkan ló lè ṣe é, òun làwọn fìyìn fún. Láì tún fàdúrà kọrin.
Ó yá wọnú ayé mi wá.
Ó jẹ́ sọ tiẹ̀, agbára ẹ̀mí mímọ́ wọnú ayé mi kó wá ṣèyanu. Ohun kankan wà tọ́lọ́wọ́ lè ṣe. Nothing, nothing is impossible my God. Bẹ́ẹ̀ ni. Bàbá Fẹ́mi Oyèlẹ́yẹ, òyìnbó olórin, mo mọ̀mọ́ rí yín.
Wọ́n ṣe ń kọrin l'Amẹ́ríkà, náà ń kọrin ní London, náà ń kọrin ní South Africa, náà ń kọ́ Nàìjíríà wa. Bàbá Fẹ́mi Oyèlẹ́yẹ, mo kí yín o, ẹ kú àbọ̀ sórí ètò. Àníkẹ́ Bèbí Adébárí, mo kí yín o. Àníkẹ́ Bèbí Adébárí, mo kí yín, ẹ kú àbọ̀ sórí ètò. Bẹ́ẹ̀ ṣe ń wọlé mò ń wò yín, bẹ́ẹ̀ ṣe ń wọlé mò ń rí yín. Welcome to the show. Yeah.
Iná wá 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 kọjọ́ wọn rún.
Mo ní fàdúrà kọrin rèé kí náà sọ̀kalẹ̀ kójú gbogbo ayé mi run wọ́n kọ́.
Iná wá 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 kọjọ́ wọn rún. Iná wá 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 kọjọ́ wọn. Iná Olúwa wá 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 kọjọ́ wọn. Ọmọ ayé mi dànù. Ó yá iná wá nú mi lọ o.
Iná ńlá wọnú mi lọ. Ọwọ́ ẹ̀dá. One, two, three.
Iná wá nú mi lọ o. Ọjọ́ òkun ayé mi run.
Bá a ṣe ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run là ń fàdúrà tí gbogbo èdè tó wà lára wa. By fire by force, gbogbo ogun èdè tó bá dè yín mọ́lẹ̀ kó máa já. Ọ̀rọ̀ jáde, àṣẹ gbé power bank tẹ̀lé lẹ́yìn.
Fire for fire ni ẹ fi ṣe. Fire for fire ni ẹ fi ṣe.
Bíbẹ̀.
Káwọn ọ̀tá tó yọwọ́ iná. Ogun ọ̀run kẹ́ ṣínà bolẹ̀.
Fire for fire
ni ẹ fi ṣe.
Òótọ́ pè ní fire for fire nù. Káwọn ọ̀tá tó yọwọ́ náà gbogbo ọ̀run ó fi ṣínà bolẹ̀. Fire for fire ni.
Ọ̀nà tí Mósè gbà lórí yanu. Fáráò gbàgbẹ́ orí yanu. Ọ̀nà tí ó gbé gbà láti ràn mí lọ́wọ́. Ọ̀tá mi gbàgbẹ́ orí yanu.
Mo ládùúgbà kú sínú orin yìí. Àdúrà bíi 10 billion ló wà ń bẹ̀. Àti tẹ́ bá lè ká. Ọ̀nà tí Fáráò gbà torí yọnu. Ẹ́ Mósè gbàbẹ̀ orí yanu. Ọ̀nà tẹ́mi ó gbà tọ́lọ́run ó fi ràn mí lọ́wọ́. Ọ̀tá mi tó bá gbàbẹ̀ kó yọ̀ yọnu kó kan yọnu ni. Òní máa ṣá prápra. Òní máa ṣá, ó máa ṣá prápra, ó máa ṣá prápra.
Òkú ọjọ́ mẹ́rin ní Lásárù agbára rẹ̀ ló jí dìde. Ọmọbìnrin ọkọ òní àìkú agbára rẹ̀ ló jí dìde. Ire gbogbo tó dùnkù nínú ayé mi bá
Ṣẹ̀kí ó Abíọ́dún, ẹ mọ̀mọ̀ kú àbọ̀. Ṣẹ̀kí ó Abíọ́dún, orí yín o, ẹ kú àbọ̀. Orí ètò Early Praise náà lẹ́wà. Something must happen today. I must collect my blessing today. Ẹ kú àbọ̀ sórí ètò Ṣẹ̀kí ó Abíọ́dún. Ó yẹ pé carry am. Ó ṣe Olúwabùkọ́lá, Olúwabùkọ́lá Akíádé, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Ee, Tọ́pẹ́ Àlàbí, kílẹ̀ yìí náà bá wa rí sọ sí. Tọ́pẹ́ Àlàbí, kílẹ̀ bá wa rí sọ lórí ètò yìí. Ee. Tọ́pẹ́ Àlàbí rèé o. Ẹ ti gbọ́ rí.
Ọlọ́run ìwọ la tóbi jù, ìwọ ní gbogbo ayé ń pè é.
Okay now.
Áńgẹ́lì wọlé fún Iṣẹ́ ọwọ́ rẹ̀.
Ọlọ́run yìí kan náà ní. Ọlọ́run yìí ní ṣáá, Ọlọ́run yìí kan náà ní, yes. Ìyìn Ọlọ́run náà là ń mú wá lójoojúmọ́ o. Lórí Dayo Agboola Radio TV. Michael Oyewílẹ̀, mo rí yín, ẹ kú àbọ̀ bẹ́ẹ̀ ṣe ń wọlé. Ìyìn Ọlọ́run rèé, Any Praise lórí Dayo Agboola Radio TV. Ẹ má yí kúrò ńbẹ̀ o, ẹ dúró ńbẹ̀, ẹ dúró ńbẹ̀.
Títóbi rẹ̀ ga jù ayé lọ. Kò sẹ́ni tá a lè fi ọwé bàbá.
Bá mọ rírì rẹ̀, kò tí tóbi tó kò ṣe fẹ́nu sọ. Ọjọ́ kan lórí
Bàbá mi náà kì í yẹn, wọ́n tún rap lórí ẹ̀, ó kọjá bẹ́ẹ̀, rágà lélẹ́yìí.
Ńlá ni ọ̀tá.
Tọ́pẹ́ Àlàbí ẹ̀.
Gbéga, gbéga, ènìyàn gbéga, gbéga. Ẹ fìyìn fún gbogbo áńgẹ́lì rẹ̀. Ẹ fìyìn fún gbogbo ẹ̀yin ọmọ ogun rẹ̀. Òrùn òṣùpá, ẹ fìyìn f'Olúwa. Ẹ̀yin Olúwa láti àríwá.
Arábìnrin good, mo sọ fún yín.
Àti dèdè ibú omi.
Ẹ máa gbọ́ rapis yẹn, wọ́n tún rap ẹ̀ lédè Ẹ̀gbá.
Ọlọ́run fẹ́, Ọlọ́run gbòrògbòdò, Ọlọ́run rìbìtì, Ọlọ́run kànjọ́ kànjọ́. Ọlọ́run gbàǹgbà, Ọlọ́run fẹ́, Ọlọ́run gbòrògbòdò, Ọlọ́run rìbìtì, Ọlọ́run kànjọ́ kànjọ́.
Ẹ̀gbọ́n wáyà bó ṣe ń pọ̀ bí èèyàn. Ẹ tí gbọ́ rí oore Tọ́pẹ́ Àlàbí ni. Michael Oyewile, ẹ ṣé, wọ́n ní doing great job, my brother, God bless you. Ẹ mọ̀mọ́ ṣeun. Ọmọọba Adé Kékìngì, àwọn awo tèmi láti UK, ẹ mọ̀ kú àbọ̀. Ṣe ẹ lọ wedding ìwé Harry lánàá? Ó dà pé mo rí yín bí wedding yẹn. Ẹ̀yin lẹ wà níbi ẹ̀gbẹ́ ibi tí Queen jókòó sí, mo rí yín, ẹ kú àbọ̀. Ọmọọba Adé King, ẹ kú àbọ̀ o. Amúre Olúwatósìn Sunday, Amúre Olúwatósìn ọjọ́ ìsinmi, ẹ kú àbọ̀ o, mo rí yín o. Amúre Olúwatósìn ọjọ́ ìsinmi, ẹ kú àbọ̀, mo rí yín. Ṣẹ́ wà? Happy Sunday, happy ọjọ́ ìsinmi, happy orúkọ yín.
Ó kì í ṣe nìyàn rárá. Omi mi tí mi lẹ̀ ayé ìwọ nìkan lọ́ba. Ọba ní Ọlọ́run gbàǹgbà, Ọlọ́run fẹ́ǹfẹ́, Ọlọ́run gbòrògbòdò, Ọlọ́run rìbìtì, Ọlọ́run kànjọ́ kànjọ́. Gbẹ̀gà ọgbà ẹranko igbó, ẹja nú ibú, ẹyọjú ọ̀run, ọ̀run àwọn ọ̀run ẹ̀.
Ẹni ọlá Akínláyọ̀, ọkọ̀ bíi pé bàbá Gbọ́lá bó o ní ẹ mọ̀mọ́ káàbọ̀, ẹ kú sí mi òní o, ṣọwọ́ yá. Any place rèé bẹ́ẹ̀ ṣe ń wọlé yẹn, ẹ máa bá wa share rẹ̀ fáwọn èèyàn yín. Ó yá, let's go. Látòrí Ọlọ́run gbìngbì, Ọlọ́run rigidi, Ọlọ́run jẹ̀ǹjẹ̀, abọ́sí kìkìdá ọpẹ́, kìkìdá ọpẹ́, kìkìdá ọpẹ́. Àmùrè Olúwatóyìn Sunday, wọ́n ní my brother, I'm missing you since yesterday, my birthday. Ah, ẹ má mọ̀ bínú, ẹ bá ti sọ fún wa Friday pé Saturday ní birthday yín, àbá tẹ̀ sí kí yín in advance, àbá tí wá kí yín lónìí in arrears. Ẹ má worry, a máa kí yín lónìí in arrears torí pé ètò tá a ṣe lánàá láìfù látòde kan ni. Happy birthday to Àmùrè Olúwatóyìn Sunday. Kí ló dé tọ́jọ́ birthday yín ò bọ́ sóní Sunday? Ó kọjá bẹ́ẹ̀, ẹ má tún jẹ́ kò sí yẹn lónìí o. Happy birthday Àmùrè Olúwatósìn Sunday. Kìkìdá ọpẹ́ lélẹ́yìí, ẹ Dayọ̀ Agbọ́lá yín náà ló ṣe lè jáde o. Kìkìdá ọpẹ́ ọdún tó kọjá la gbé ìjáde, tẹ́ ẹ̀ bá ti gbà tí yín, a lè post ẹ̀ sí yín, ẹ jẹ́ ká mọ̀. Ẹ kìkìdá ọpẹ́ rèé, Babalota Digital Studio láti gbé jáde kìkìdá ọpẹ́. Ọlọ́run nìkan náà mo lè fọpẹ́ mi fún, who else, nobody meant, kò sẹ́nì kankan.
Èmi yóò kó kìkì rẹ Olúwa, ìwọ ló sì dá mi nídé. Ìwọ ni kò jẹ́ kí ọ̀tá yọ̀ mí, ògo ní fún orúkọ rẹ. Ní ọlá, ògo ní fún ọ, agbára àti pàjẹ́ tirẹ̀. Ẹgbẹ̀rún àwọn kò tó yìn ọ́, àwọn olè àjùbà rẹ̀. Ní ọlá, ògo ní fún ọ, agbára àti pàjẹ́ tirẹ̀. Ẹgbẹ̀rún àwọn kò tó yìn ọ́, àwọn olè àjùbà rẹ̀.
Ọlá ògo ni fún baba lókè.
Ọlọ́run mi, ọpẹ́ tó dàbọ̀. Ọlọ́run mi, mo mà fọpẹ́ tó dàbọ̀. Kábíyèsí, mo fọpẹ́ tó lè Àtúbàjáyé, fọpẹ́ tó dàbọ̀.
Àmùrè Olúwatóyìn Sunday. Wọ́n ní, "Brother, I'm celebrating my birthday, so I don't want to exchange blow with you today or this week." Okay,
Ló jẹ́ kí
no problem. Ẹ̀yin èèyàn wa, ẹ bá wa celebrate kan lára àwọn fans wa o, Àmùrè Olúwatósìn Sunday. Wọ́n celebrate birthday wọn bí wọ́n ti ẹ̀ send cake sí wa. Everything's online. Ẹ lè send owó birthday, owó cake yẹn, ẹ lè send ẹ̀ sí wa. Àgbà yóò wọlé. Square Pay wà ń bẹ̀, Zelle wà ń bẹ̀. Àmùrè Olúwatósìn Sunday, happy birthday, long life and more prosperity.
Ọlọ́run mi,
Ká tó parí ètò, á ju orin birthday kan sí.
kábíyèsí, fọpẹ́ tó lè pọ̀.
Yes, to celebrate you.
Bàbá àwọn bàbá, mo fọpẹ́ tó dàbọ̀ o. Àtúbàjáyé, mo ti fọpẹ́ tó yìí bọ̀ o. Ọlọ́run mi, mo fọpẹ́ tó dàbọ̀. Èyí tó o ṣe láyé mi mà ló jẹ́ kí n fọpẹ́.
Ọpẹ́ ọpẹ́ náà la máa fò ní dú.
Ọpẹ́ tó dàbọ̀.
Ọwọ́ ọ̀tá làbá tún ti dúpẹ́. Bí òjọ́wọ́ Jésù, àwọn Ọlọ́run ọba. Béèyàn ṣe é lóore yóò ṣèrègùn. Yes, Colombia. Bọ́n ṣe é lóore wọ́n ṣèrègùn. Wọ́n ní tí ìbá ṣàwọn tá a ṣe bẹ́ẹ̀ fún ẹ bòlòfẹ́ dé ẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run ọba, Ọlọ́run ọba nìkan la ṣe fún ni mọ́ṣèrègùn. Kábíyèsí ọba ńlá tó sáré dílé.
Tí bàbá ṣe
Ẹ mọ̀mọ́ ṣéun Àmùrè Olúwatósìn Sunday. Wọ́n ní, "I love, I like you, my brother."
oore tí bàbá
Okay, now let's go there. Ká tó parí ètò, a máa ṣe happy birthday sí yín. Ẹ̀yin èèyàn wa, bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ máa bá wa ṣe happy birthday sí Àmùrè Olúwatósìn ọjọ́ ọ̀sẹ̀ Sunday. Hey, Àmùrè Olúwatósìn Sunday, happy birthday.
tí bàbá ṣe, oore rẹ̀ máa pọ̀, ó sì yọrí òkun lọ.
O ṣé bàbá ló ń dábàá gbóhùn wálẹ̀, gbóhùn wálẹ̀, gbóhùn wálẹ̀, gbóhùn wálẹ̀, ẹ ṣé. Ó tún padà sórí ẹ̀ ní kí ló dé? Mo bá wọn ò tí ì dé.
A ní mélòó ní kí sọ nínú oore bàbá? Mélòó ní kí sọ nínú oore àtúbàjáyé o? Oore rẹ̀ máa pọ̀, ó sì yọrí òkun lọ. Mélòó ní máa rò tí kì í ṣá máa dúpẹ́? Oore rẹ̀ máa pọ̀, ó sì yọrí òkun lọ. Mélòó ní máa rò tí kì í ṣá máa dúpẹ́? Mélòó ní máa rò oore tí bàbá ṣe? Mélòó ní máa rò oore tí bàbá ṣe?
Àwọn tẹ́ ń gbọ́ ohun track 3 ẹ̀ náà lélẹ́yìí, ọkàn mi yọ̀ nínú Olúwa. Ọkàn mi yọ̀ nínú Olúwa, óre.
Ọkàn mi yọ̀ nínú Olúwa, torí ó jẹ́ iye fún mi. Ohùn rẹ̀ dùn púpọ̀ láti gbọ́, dùn ní
Àwọn ìmù ìjìnlẹ̀ rèé o. Tẹ́ ẹ̀ bá ti gba àwo yìí, ẹ kàn sí mi, ọ̀fẹ́ là ń pín jáde, ọ̀fẹ́ là ń pín jáde. Láti Babalóńtà Digital Studio ló ti jáde. Ẹ Dayọ̀ Agbọ́lá yìí náà ló ṣe. Ẹ wá gba copy tiyín lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́ ni. Èmi yọ̀ nínú rẹ̀. Ìgbà gbogbo ló fi ayọ̀ kún ọkàn mi, ọkàn mi yọ̀ nínú Olúwa. Inú ta lọ́kàn tiẹ̀ ti ń yọ̀?
Tipẹ́ tó ti ń wá mi kiri, gbà tí mo rìn jìnnà ságbó. Gbé mi wá sílé lápá rẹ̀, níbi tí pápá tútù wá.
Èmi yọ̀ nínú Olúwa lójoojúmọ́. Kí ló mú mi tí mò ń yọ̀? Torí pé Olúwa ṣe rere fún mi lójoojúmọ́ ni. Ìgbà gbogbo ló ń fayọ̀ kún ọkàn mi. Torí pé mò ń yọ̀ nínú ẹ̀. Tó o bá ti ń yọ̀ nínú Olúwa, á máa fayọ̀ kún ọkàn rẹ. Ẹkún òṣè ìbànújẹ́ á jìnnà sí ọ.
Èmi yọ̀ nínú Olúwa o, ìgbà gbogbo ló ń fi ayọ̀ kún ọkàn mi. Èmi yọ̀ nínú kábíyèsí alágbára ńlá, ìwọ ńkọ́? Mo ní àwo yìí, ilé agodo wa ló ti jáde o, bàbá ló ń tá digital studio. Dayọ̀ Agboola yín náà ló ṣe é jáde. Tẹ́ ẹ bá fẹ́ kọ́pì, ẹ kàn sí wa, ẹ kàn sí wa lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́ ni.
Èmi ò dàbí rẹ̀ níjọ́ kan, mo sẹ́rù wúwo mi kalẹ̀. Títí ìgbàna ó ṣòro tọ́, mo ṣiṣẹ́ ọ̀ṣọ́ pàdé rẹ̀.
Ẹ̀gbọ́n yẹn. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé Dayọ̀ Agboola ẹyin. Ó yà yín lẹ́nu pé mo pe Dayọ̀ Agboola náà, Dayọ̀ Agboola yín kan náà ni. Alágbádá náà bá a wọlé, bá a wọlé. Angel lorúkọ arábìnrin yìí. Angel ó ní alágbádá náà, bàbá mi náà ló ń jẹ́ bẹ́ẹ̀. Ọlọ́run ọba lókè, let's go. Gospel R&B lélẹ́yìí, gospel R&B, ẹ̀ tí gbọ́ óre. Arúgbó ọjọ́, alágbádá náà, that's what I call you. Hey. Mo ní ẹ̀yin èèyàn wa lórí ètò Àmùrè Olúwatósìn Sunday, ó ṣọjọ́ bí lónìí, ẹ bá wa kí o. Ọlábọ̀dé Quadri, mo rí bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa, mo rí bẹ́ẹ̀ ṣe ń wò wá. Ẹ kú àbọ̀, ẹ kàn sí mi, ẹ kàn sí mi. Bóyá lẹ́yìn ètò àbí lẹ́yìn ṣọ́ọ̀ṣì, ẹ pè mí. Ọlábọ̀dé Quadri, mo rí yín. Mo ní ẹ bá wa celebrate Àmùrè Olúwatósìn Sunday, ó ṣọjọ́ bí. A máa play orin ọjọ́ bí fún lónìí. Ẹ̀yin náà ẹ bá wa kí happy birthday. Bàbá mi ló ń jálágbádá náà, bàbá mi ló ń járúgbó ọjọ́, òun ni kábíyèsí. Angel ló kọrin Angel, ó ní bàbá mi lálágbádá náà, arúgbó ọjọ́, kábíyèsí, Ọlọ́run ló ń jẹ́ bẹ́ẹ̀. Nítorí Àmúre Olúwatósìn Sunday, mo ní happy birthday. Ebenezer Obey, gbóhùnsókè, gbóhùnsókè. Orí ọjọ́ ìbí yẹn rèé o, Àmùrè Olúwatósìn Sunday. Ruth Ọládé Adéjùmọ̀, Wọ́n ní happy birthday to the celebrant, age gracefully. Happy birthday, Àmùrè Olúwatósìn Sunday. Téèyàn bá jẹ́ Sunday, ọjọ́ Sunday náà ló yẹ kó wáyé birthday ẹ̀. Ẹ̀ tó bá jẹ́ Sunday tí birthday rẹ̀ bọ́ Sunday, á change orúkọ ẹ̀.
Eke Hosanna, Sẹlẹ̀dùmarè, Eke Hosanna o. Eke Hosanna, Sẹlẹ̀dùmarè, Eke Hosanna o.
Òní lọ́jọ́ ìbí Àmùrè Olúwatósìn Sunday, happy birthday to you.
Birthday to you. You are the son of the day. Congratulations. Happy birthday to you. You are the son of this day. Congratulations. Happy birthday to you. You are the son of the day. Congratulations. Happy birthday to you.
Àmùrè Olúwatósìn Sunday ọlọ́jọ́ bí. Ó ní my brother, thank you so much o. Thank you so much, all the well wishers through the world. Bẹ́ẹ̀ ni, gbogbo ẹ̀yin tẹ́ kí wọn, wọ́n kí yín náà káàkiri àgbálá ayé, wọ́n lẹ̀ ṣe o. Thank you very plenty. Wọ́n náà máa send owó tá a fi máa jẹ McDonald's àbí Mr Biggs, wọ́n náà máa send ẹ̀ sí wa. Mo lọ gbé bàbá wa Ebenezer Obey wá láti Nàìjíríà. Àwọn náà wá kọrin náà kọrin fún Àmùrè Olúwatósìn Sunday. Ẹ̀rí pọ̀ kọjá bìkíáfù. Ẹni ńlá níṣe nǹkan ńlá. Orí ètò wa Early Praise náà la ṣì wà o. Òní special Early Praise tó special lónìí. Ẹ à ń celebrate Àmùrè Olúwatósìn Sunday. Happy birthday. Gbogbo ẹ̀yin èèyàn wa tẹ́ wọlé, mo kí yín, ẹ kú sinmi òní o. Ẹ̀yin mùsùlùmí wa, ẹ kú òǹgbẹ. Ẹ̀rí àdìjẹ́ ni lèmi gan ti ń gbàwẹ̀. Mo gẹ̀ẹ́tì ẹ̀, Àmùrè Olúwatósìn Sunday throughout the world. I mean my people, yes, I know, I got you, gotcha. Uh-huh.
Long life and prosperity. Happy birthday to you. Happy birthday to you.
Ah, ọ̀rẹ́ mi láti India ń wọlé o, BJ Birangama. How are you, Mr. BJ? How you doing? BJ Birangama, how you doing? How is Chadney? How is the family? Nice seeing you on the program. God bless you. That's my Indian friend, Mr. BJ Birangama. BJ, God bless you, buddy. Mo sọ bẹ́ẹ̀, mo ní kò síbi tọ́wọ́ rédíò wa ò ká. Ọ̀rẹ́ mi nù láti India. Olówọlé BJ Birangama. Ẹ kú àbọ̀ sórí ètò wa, ọ̀bẹ́ ẹ̀tí ẹ̀gbẹ́dẹ̀ wa. Welcome, welcome, God bless you, my brother, God bless you.
You are the son of this day.
Ọjọ́ tá a ti ń jẹ chicken kọ́, ọjọ́ tá a ti ń jẹran, ògúnfe tọ́kí ẹja odò wọn mọ̀ tán. Kí wá ló dé tá a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run? Àwa kan náà láti jẹ thousand millions àwọn ẹja. Ẹyin tá a jẹ gan ló ń kà tá a jẹ́ di chicken. Àwa la sì wà láyé yìí. Ó yẹ ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Bá a ṣe ń celebrate birthday Amúre Olúwatósìn, ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run náà. Gòkè bájọ́ wà, dákun bá ń gbóhùn sókè, dákun.
Ọjọ́ ta fi jẹ ṣíkì, ọjọ́ ta fi jẹ ẹran ìgbẹ́, òkúté tó kí ẹja odò. Kò máa tán níṣe ló ń pọ̀ sí o. So much of God's blessings in this world we are living, that is why I love to sing. Ẹ ṣé gan ni. Ẹ ṣé, ẹ ṣé bàbá, ẹ ṣé, ẹ ṣé bàbá, mo sọ pé ẹ ṣé gan ni.
Èmi ọmọ rẹ mo
Ẹ ṣé, ẹ ṣé bàbá.
Ẹ ṣé, ẹ ṣé bàbá, ẹ ṣé tẹ rántí gbogbo wa o. Èmi ọmọ rẹ ló mọ́ pẹ́ wá, mòjó mòjó moyó moyọ̀. Bàbá, ẹ ṣé o, kábíyèsí, ẹ màmá ṣeun, mo dúpẹ́ lọ́wọ́ yín. Wọ́n máa dúpẹ́ lójoojúmọ́ ní fún gbogbo oore tẹ́ ẹ ṣe. É gòkè wọ́n rèé.
Ẹ ṣé tẹ rántí gbogbo wa. Èmi ọmọ rẹ mọ̀ pẹ́ wá. Èmi mo jó mo yọ̀. Ìgbà tí mo rọ́wọ́ yín nínú ayé tá a wà yìí, iṣẹ́ yín ga o, mo sọ pé ẹ ṣé gan ni. Bàbá, orí iṣẹ́ yín nínú àwọn ojú ọ̀run, agbára yín ga o, mo sọ pé ẹ ṣé gan ni. Bá ò tiẹ̀ rójú yín, àríṣẹ́ tẹ́ ń ṣe bàbá, orúkọ yín ga o, mo sọ pé ẹ ṣé gan ni. Àwọn iṣẹ́ tẹ́ ń ṣe sà, ọgbọ́n orí wa ò gbé bàbá, ibi ọjọ́ ti yọ o, kò sẹ́ni tó lè mọ̀ bẹ́ẹ̀. Yé, ọjọ́ ta fi ń jẹ ṣíkìn, ọjọ́ ta fi ń jẹ ẹran ìgbẹ́, ògúnfe tọ́kí ẹja odò, kò máa tán níṣe ló pọ̀ sí i. So much of God's blessings in this world we are living, and that is why I love to sing. Ẹ ṣé gan ni. And so much of His kindness and so much of His love, and that's why I love to sing. Ẹ ṣé gan ni. Ẹ ṣé, ẹ ṣé bàbá, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé bàbá, ẹ ṣé ènìyàn mọ̀ rẹ ló dúpẹ́. Mo sọ pé ẹ ṣé gan ni.
Ee, Àmùrè Olúwatóyìn Sunday. Wọ́n ní, "My brother, I have something to discuss with you in private after the program today. Are you on Messenger, sir?" Bẹ́ẹ̀ ni, mo wà lórí Messenger, tàbí kẹ́ ẹ pè sórí 443-760-8578, 443-760-8578. Tó bá jẹ́ outside America ní, ẹ fi +1 síwájú ẹ̀. Mo wà lórí Messenger. Tó bá ti jẹ́ ohun tó máa yọwó, ẹ rántí pé Dayọ̀ Agboola owó ní kókó ni mò ń jẹ́. Tó bá ti jẹ́ ohun tó máa yọwó, I'm available. Ṣùgbọ́n tí ò bá ti ní yọwó, kò sí lórí Messenger.
Ọpẹ́ kúrò lẹ́nu wa, àforí kí ni máa jẹ́ lónìí, kí ni máa mú lọ́la? Kí ló dé náà? Káfíńyà aláìmoore, àfẹ́rẹ́ ọjọ́ òní, àwa ń retí ìwé ọjọ́ ọ̀la. Kí ló dé náà? Kò sí ohun tó tẹ́ wa lọ́rùn rí, àfi ká pariwo káàkiri, Ọlọ́run kò ní kankan fún wa. Òṣùpá yọ lókè, òrùn tàn sílẹ̀, òjò ń rọ̀ sílẹ̀. Èyí tọ́pẹ́ ojú bẹ́ẹ̀ lọ, ewu ń bẹ lọ́tún, ìjì ń jà lósì, ọba ń fò kiri o, kò dẹ̀ súnmọ́ sákàmì wá. And that is why I sing there is none like Jehovah, there is none like him.
Ẹ ṣé gan.
So kind and so loving, and that is why I sing he's worthy of my praise.
So much of your goodness.
And that's why I love to sing. Ẹ ṣé gan ni. Ẹ ṣé, ẹ ṣé bàbá, ẹ ṣé, ẹ ṣé bàbá. Ẹ ṣé ọmọ rẹ ló dúpẹ́.
Ó sọ pé ẹ ṣé gan ni. Ẹ ṣé, ẹ ṣé bàbá. Ẹ ṣé tẹ̀lé tí gbogbo wa. Èmi ọmọ rẹ̀ mọ́ pẹ́ wá. Èmi mo jó mo yọ̀ ẹ́.
Ẹ ṣé, ẹ ṣé bàbá, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé bàbá. Ẹ ṣé ọmọ rẹ ló dúpẹ́.
Ẹ ṣé, ẹ ṣé bàbá. Ẹ ṣé, ẹ ṣé bàbá. Ẹ ṣé tẹ̀ rántí mi. Èmi ò mọ̀ ń dúpẹ́. Mo dúpẹ́ tèmi o, ṣọpẹ́ tiẹ̀.
Ẹ bá mi ká lọ, ẹ bá mi ká lọ sílé Olúwa. Ẹ ká lọ jọrin Ọlọ́run lókè. Inú mi dùn, ayọ̀ mi kún, inú mi dùn, ara mi yá gágá. Mo wá sọ pé ẹ ṣé bàbá, ẹ ṣé,
Èmi ọmọ rẹ mọ̀ pẹ́ wá o. Mo sọ pé ẹ ṣé gan ni, ẹ ṣé ẹ ṣé bàbá, ẹ ṣé tẹ̀ rántí gbogbo wa. Èmi ọmọ rẹ mọ̀ pẹ́ wá. Ṣe ni mo jó mo yọ̀. Ó yá, let's go. Ẹ ṣé ẹ ṣé bàbá, ẹ ṣé ẹ ṣé bàbá. Èmi ọmọ rẹ ló dúpẹ́ o. Mo lẹ́ ẹ ṣé gan ni. Ẹ ṣé ẹ ṣé bàbá, ẹ ṣé tẹ̀ rántí gbogbo wa. Èmi ọmọ rẹ mò ń dúpẹ́, mo yẹ mo jó mo yọ̀. Stella Omere Koka. Stella Omere Koka, my dear good sister, how are you? Welcome to the show. I can see you. How's my brother? Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Àwò àróbì ẹ̀kẹ́, ẹ kú àbọ̀. Àwò Linda. Let's go there. Today, today, na today. Give praise to the Lord. Stella Omere Koka, God bless you. I can see you. I can see you. I can see you. Let's go. Mo sún wá láti máa kọ́ orin. Olóòní máa ṣá prápra. Lónìí o, ó máa la tọ́bọ́gí yẹ́sìkẹ́. Ní bó ṣe a òde à ní ọba wa ológo. Ògo fọlọ́run, ògo fọlọ́run, ògo fọlọ́run, hallelujah.
Kábíyèsí òyìnbó bàbá. Kábíyèsí òyìnbó bàbá.
Tàtún lọ bá àwọn ọba lẹ́yìn Ọlọ́run. Nobody meant kábíyèsí Jésù Kristi Ọlọ́run ìyanu ọlọ́ba àwọn ọba.
Màmá sọ́kà mi rẹ̀. Kábíyèsí òyìnbó bàbá. Kábíyèsí rẹ̀ ìwọ lọ́ba. Kábíyèsí rẹ̀ ìwọ lọ́ba. Kábíyèsí rẹ̀ ìwọ lọ́ba. Kábíyèsí rẹ̀ ìwọ lọ́ba. Kò máma sọ́ba bí rẹ̀. Kábíyèsí rẹ̀ ìwọ lọ́ba. Alágbára tó sọ̀rọ̀ ayé o. Ẹlẹ́tì dára bí ajẹ́rẹ́. Ọ̀tàmùbá fún ojú ọdún bàbá mi. Kábíyèsí rẹ̀ ìwọ lọ́ba. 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 Kò máma sọ́ba bí rẹ̀. Kábíyèsí rẹ̀ ìwọ lọ́ba.
Olúbùkọ́lá Clara Ògúndọ́pẹ̀. Olúbùkọ́lá Clara Ògúndípẹ̀. Wọ́n ní happy Sunday, mo rí yín o. Mo rí bẹ́ẹ̀ ṣe wọlé, happy Sunday. God bless you, happy Sunday.
Ẹ̀dá tó ń dúpẹ́ ló mọ̀ ọ́nú. Ẹlẹ́dùmarè mi bàbá. Mi ò tètè mọ̀ bó bí wọn nínú. Ẹlẹ́dùmarè mi bàbá. Ẹ̀dá tó ń dúpẹ́ ló mọ̀ ọ́nú. Appreciation mi mọ̀lẹ́ o. Ẹlẹ́dùmarè mi bàbá. Ẹlẹ́dùmarè mi bàbá. Ẹ bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kẹjọ. Ẹ bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kẹjọ. Ẹ bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kẹjọ. Ẹ bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kẹjọ. Káwé sókè kó yí Jésù. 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 Màrúnú tí ọ̀rẹ́ mi o. Ọwọ́ kúrò lẹ́rọ̀ o. Màrúnú tí ọ̀rẹ́ mi. Ọwọ́ kúrò
Mo lórí oríṣiríṣi láàmú wá. Èyí tó fi ń dúpẹ́, tó fi ń gbàdúrà, èyí tó àdírẹ́sì ẹ parònú tì mọ́wọ́ ẹ̀ kúrò lẹ́rán. Ẹ kí ló dé? Kí ló ṣẹlẹ̀ sí ọ tí ò ṣẹlẹ̀ sẹ́nìkan rí?
Ó sọ mí dà láyọ̀. Ẹ̀dá tó dúpẹ́ ló mọ̀ ọ́nú rò. Ẹlẹ́dùmarè mi bàbá.
Emmanuel, mo rí tẹ́ ẹ tún ti wọlé. Ẹ kú àbọ̀. I can see you, my brother, I can see you. Yes, yes kẹ́, yes kẹ́.
Mo lọ́rọ̀ mi ò gbẹ́jọ́ wẹ́wẹ́ kí sá máa dúpẹ́.
Ọ̀rọ̀ mi ò gbẹ́jọ́ wẹ́wẹ́ kí sá máa dúpẹ́ lọ́tọ̀.
Ọ̀rọ̀ mi ò làròyé kí sá máa dúpẹ́ bàbá mi.
Ọ̀rọ̀ mi ò gbẹ́jọ́ wẹ́wẹ́ kí sá máa dúpẹ́ lọ́tọ̀.
Kí sá máa dúpẹ́ lọ́tọ̀, kí sá máa dúpẹ́ lọ́tọ̀.
Ọ̀rọ̀ mi ò gbẹ́jọ́ wẹ́wẹ́ kí sá máa dúpẹ́ lọ́tọ̀.
Óyá o, óyá o, ọmọ ìgbàlà ẹ jẹ́ ká jọ yọ̀.
Óyá o, óyá o, ọmọ ìgbàlà ẹ jẹ́ ká jọ yọ̀.
Óyá o, óyá o, óyá o, ọmọ ìgbàlà ẹ jẹ́ ká jọ yọ̀.
Óyá o, óyá o, ọmọ ìgbàlà ẹ jẹ́ ká jọ yọ̀.
Ẹ bá mi kí bàbá.
Ó ṣeun, ó ṣeun.
Ó mú ṣùgbọ́n mi kúrò.
Ó ṣeun, ó ṣeun.
Ẹlẹ́dùmarè.
Ó ṣeun, ó ṣeun.
Ó ṣeun láyé mi.
Ó ṣeun, ó ṣeun.
Ẹ bá mi kí bàbá mi.
Ó ṣeun, ó ṣeun.
Ẹlẹ́dùmarè.
Ó ṣeun, ó ṣeun.
Lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́.
Ó ṣeun,
Ó ṣeun. Ẹlẹ́dùmarè. Ó ṣeun.
Ó ṣeun.
Ọba tó jọba lọ.
Ọba tó jọba lọ. Gbẹ̀ngà Ògúndèyí leléyìí o, Gbẹ̀ngà fẹ́lẹ́fẹ́lẹ́. Gbẹ̀ngà Ògúndèyí òun ló bá wa yin bàbá God. Eh?
Ọba tó jọba lọ.
Ọba tó jọba lọ.
Your Excellency kábíyèsí o.
Ọba tó jọba lọ.
Your Supremacy kábíyèsí o.
Ọba tó jọba lọ.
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 Excellency kábíyèsí o.
Ọba tó Happy Sunday, my brother Ayọ̀dèjì Emmanuel. Happy Sunday.
Ẹ̀kẹ́.
Ah.
Ẹ̀kẹ́ hallelujah.
Hallelujah.
Jésù ni bàbá.
Jésù ni bàbá.
Ẹ wo Jésù nínú ayé mi.
Ẹ wo Jésù nínú ayé mi.
Ẹ wo Jésù nínú iṣẹ́ mi.
Ẹ wo Jésù nínú iṣẹ́ mi.
Ó ń bá mi ṣe tèmi.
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 Mo ní kí lorúkọ rẹ̀ o.
Ìyanu, ìyanu.
Kí lorúkọ rẹ̀ o?
Ìyanu, ìyanu.
Na wonder, na wonder.
Na wonder, na wonder.
Na miracle, na miracle.
Na miracle, na miracle.
Na wonder, na wonder.
Na wonder, na wonder.
Na miracle, na miracle.
Na miracle, na miracle.
Na wonder, na wonder.
Na wonder, na wonder.
Na miracle, na miracle.
Na miracle, na miracle.
Ọmọ Jésù rẹ̀ ó rí Jésù rẹ̀ o.
Ìjọya.
Ọmọ Jésù rẹ̀ ó rí.
Ẹlẹ́lẹ́ lára làwọn àlàsísì, mo rí yín, ẹ kú àbọ̀. Ee, mo rí bẹ́ẹ̀ ṣe ń gbórí wọlé. Ẹ kú àbọ̀ o. Ṣáàfíà lẹ́wà, ẹ màmá dẹ̀ kú òǹgbẹ. Ee, orí ètò Any Praise láwa o, bẹ́ẹ̀ bá ṣe ń wọlé yẹn, mo kí yín, ẹ kú àbọ̀. Óre ee ee a ee.
Ọmọ Jésù rẹ̀ ó rí
Ijó Jésù là ń jó o. Any Praise, bá a ṣe ń yan Ọlọ́run lógo. Ẹ kú àbọ̀ sórí ètò wa, lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà. Ẹ ó tún rèé.
Àwọn students wọ́n ń gbàdúrà. Àwọn units wọ́n ń gbàdúrà. Àwọn students wọ́n ń gbàdúrà.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, Àwa dúpẹ́, Ẹ má ṣe o.
Àwa dúpẹ́. Ẹ má ṣe o. Ọlọ́run ayọ̀.
Ọlọ́run ayọ̀, Ọba mímọ́, Ọba ògo.
Ọba mímọ́. Ọba ògo. Ṣáwa lọ́rẹ̀ o. Ọmọ bàbá o.
Àwa náà rè o, ọmọ bàbá.
Ṣáwa lọ́rẹ̀ ọmọ bàbá o.
Hey! Àwa náà rè o, ọmọ bàbá.
Ṣáwa lọ́rẹ̀ ọmọ bàbá àgbà.
Àwa náà rè o, ọmọ bàbá.
Dékúnlé Fújì rèé o.
Mo gbádùn Jésù gan.
Dékúnlé Fújì.
Mo love Jésù gan. Mo nífẹ̀ẹ́ Jésù gan. Mo like Jésù gan. Mo fẹ́ràn Jésù gan.
Síkírù Adémọ́lá Adégbẹ̀san, mo rí yín, ẹ kú àbọ̀. Any praise lẹ́wà o.
Mo gbádùn Jésù gan.
Síkírù ẹ̀sìké, Síkírù Adémọ́lá Adégbẹ̀san, ẹ kú àbọ̀.
Mo like Jésù gan. Mo fẹ́ràn Jésù gan. Lélelélelele. Ẹgbọ́n ohun tí mo wí náà.
Introduction yẹn.
Ó jẹ́ Jésù gangan.
Dékúnlé Fújì.
Alpha Omega ní sẹ́. Oyigiyigi Jehovah Shammah, God Almighty, ọba tí kì í dójú àdúrà tí ní.
Ó dùn gan, ó dùn gan.
Orúkọ Jésù oyin ní.
Ó dùn gan, ó dùn tó.
Láti Nàìjà dé Yankee.
Mo ní mo kí gbogbo yín bẹ́ẹ̀ ṣe ń bọ́ sórí ètò. Àtẹ̀yìn tẹ̀ wá ń bẹ̀ tẹ́lẹ̀, mo kí yín. Ẹ kú àbọ̀. Any praise rèé o. Ìyìn àjímúná lóòrọ̀ kùtùkùtù. Èyí tá a fi ń dúpẹ́ lọ́wọ́ bàbá gọ́ọ̀dù tó dá wa sí, tó jí wa sáyé. Mo kí gbogbo yín lọ́kùnrin lóbìnrin. Ẹ kú àbọ̀ yé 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 yé.
Go easy, Dékúnlé Fuji, beat so hot, need a dip in the jacuzzi. These blessings dropping from above like paratroopers, swooping with maneuvers. It's gotta be the Lord up above, I'm never fooled.
Dékúnlé Fújì lẹ́ ń gbọ́ yẹn. Ẹ̀gbọ́n ebẹ́ gbé rappings wọnú Fújì, ó kọjá bẹ́ẹ̀.
Easy, you need to have faith and believe, unable to swallow blindly, to open for the sea. Please, you know jumping out to your knees and praying up to the Lord before you feeling the storm. Whoa, take a leg, come on, we gotta go. Fuji money got me hugging when I'm walking by the Lord. Whoa, take a leg, come on, we gotta go. Fuji money got me hugging when I'm walking by the Lord.
Mo like Jésù gan. Mo gbádùn Jésù gan. Mo love Jésù gan. Mo nífẹ̀ẹ́ Jésù gan. Mo like Jésù gan. Mo fẹ́ràn Jésù gan.
Usually I don't do this, but yeah, this track is so delicious. I go by the name of Coolicious. I make the beats with y'all advance to, but all I want to do right now is take a chance to tell you a little bit about my Jesus. You probably know the name, but you think that he's just some other guy who likes to act religious, or just another name used by some preacher. It may be
Òṣè Dékúnlé Fújì lọ́wọ́lọ́wọ́ táwa wà yìí lọ́dọ̀ tiwa, aago 8 ó ti kọjá o. Ìṣẹ́jú mélòó kọjá náà? Aago 8 kọjá ìṣẹ́jú 7. Ẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà, aago 1 tí yín ó kọjá ìṣẹ́jú 7. I know it. Gbogbo ẹ̀yin ará UK, aago 1 tí yín ó kọjá ìṣẹ́jú 7. Ṣé ẹ lọ sí wedding Prince lánàá? Ẹ lọ wedding Prince, ṣé ẹ lọ? Lára Làṣìṣì, Lára làwọn Làṣìṣì, ṣé ẹ lọ sí wedding lánàá? Ọmọọba Adékékìn, ṣé ẹ lọ wedding lánàá? Mo rán yín lọ o. Ó dàbí mo rán yín, ẹjọ́ kò di ti queen ti yín, mo rí yín. Ẹ kú àbọ̀ sórí ètò wa. Let's go there. Èmi ò yin Jésù lógo. Saint Larry lélẹ́yìí, slow. Saint Larry lélẹ́yìí, tẹ́ bá ti gbọ́ káwọn ṣe màrí bá ti ṣe ẹ̀tọ́ kọ́ rèé. Ẹ̀ ló Elédùmarè, bàbá mi ọ̀run, gba lẹ́tà mi kà, má jẹ́ ìṣílẹ̀ ayé wá, má jẹ́ ìṣùwọ́n wáyé. Orí ẹ̀rẹ́ ẹ̀ ló Elédùmarè. Ẹ̀ ló Elédùmarè.
Sing hello, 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 hello,
Elédùmarè. Kànmí Fákẹ́yẹ, Kànmí Fákẹ́yẹ, màkú àbọ̀ sórí ètò wa. Ṣẹ́wà ẹni praise rèé o. Ibi láti máa ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run gbogbo oore tó bá ṣe fún wa. Ẹyin ẹ kú àbọ̀. Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ máa bá wa share rẹ̀ fáwọn èèyàn yín. Any praise rèé o, any praise. Ìyìn àjímúná Láti Dayọ̀ Agboola Radio TV. Mo ní tẹ́ ẹ̀ bá ti download radio application wa, ẹ lọ download ẹ̀. Ó wà lórí Google Play Store. Ẹ type Dayọ̀ Agboola síbẹ̀, yóò gbé jáde. Ẹ lọ lórí YouTube, ẹ type Dayọ̀ Agboola síbẹ̀, ẹ like ẹ, ẹ subscribe. Gbogbo bàbá ṣe ń load, ó máa wọ ọ̀dọ̀ yín ní straight away. Ẹ lè miss anything. Ẹ kú àbọ̀.
Àpọ̀mọ́ màmá jà.
Bàbá mi ló ń jẹ́ bẹ́ẹ̀.
Omi màmá jẹ́ jábọ̀.
Pọ̀nmi má jẹ́ ń jábọ̀ o.
Ibi rere.
Ibi rere.
Ní kò mẹ́sẹ̀ mi gbà.
Ní kò mẹ́sẹ̀ mi gbà, bàbá.
Kí má wá kìsà kẹ́yìn.
Má jẹ́ kí n wà kísà kẹ́yìn aṣọ o.
Má jẹ́ gungun kẹ́yìn ẹran.
Má jẹ́ ń jẹgun kẹ́yìn ẹran.
Bá mi ọ̀run.
Bàbá mi ọ̀run. Gba lẹ́tà tèmi kà. Ó jẹ́ kọ́ tiẹ̀. Elédùmarè bá mi ọ̀run. Wọ́n ní ọ̀rọ̀ ikú, ọ̀rọ̀ ìyè, ó ń bẹ lórí ahọ́n. Kí ló fa ahọ́n rẹ sọ? Ee, ire lèmi fẹnu tèmi sọ lójoojúmọ́ o. Ire, ire, ire kó mọ̀ bá mi, bẹ́ẹ̀ ni ire ṣe ń bá mi. Ọ̀rọ̀ mi tún dayọ̀ ẹ́. Ee. Má jẹ́ sílé ayé wa. Má jẹ́ kí sí bá mi ọ̀run. Gba lẹ́tà mi kà.
Aṣọ òrè kan lè ti Násárẹ́tì wá.
Ọ̀rọ̀ yẹn làwọn tẹ́sán sí mi.
Aṣọ òrè kan lè ti Násárẹ́tì jáde.
Wọ́n sọ bẹ́ẹ̀ sí Jésù náà.
Aṣọ òrè kan lè ti
Ńgbà tán ni wọ́n lọ́mọ kápẹ́ńtà yẹn kọ́ yìí. Wọ́n ní sóhun rere kan lè ti Násárẹ́tì jáde. Wọ́n sì ní wá wò ó, come and see. Ẹ wá wò ó, Olúwa dára, come and see the Lord is good. Mo láwọn orin tẹ́ máa máa gbọ́ lórí rédíò station wa. Àwọn orin àṣàyàn ni. Ọ̀pọ̀ nínú wọn lẹ̀ gbọ́ rí ẹyin. Ọ̀dọ́ wa lẹ́gbọ́n máa gbọ́ wọn. Ẹ ṣáà pè mí lẹ́yìn ètò tẹ́ bá fẹ́ kankan ń bẹ̀. Ee.
Aṣọ òrè kan lè ti Násárẹ́tì jáde. Aṣọ òrè kan lè ti
Mo wo ọ̀tún, mo tún ti rí o. CEO Samuel Kẹkúndayọ̀,
Násárẹ́tì jáde.
bàbá promoter, bàbá drummer, bàbá keyboardist, multi-instrumentalist, ẹ mọ̀ kú àbọ̀ sórí ètò. Samuel Kẹkúndayọ̀, ẹ kú àbọ̀ sórí ètò. Any praise rèé láti Dayọ̀ Agboola Radio TV. Ẹ kú àbọ̀, bó o ní ìyá wa ń kọ́ àtàwọn ọmọ ẹ pẹ̀lẹ́, bàbá fẹ́ràn mi o, òre. Bàbá Fẹ́mi, ìfẹ́ ẹ̀ṣẹ̀tàn lórí Fẹ́mi o.
Jésù fẹ́ mi. Ṣẹ́rí pé Jésù fẹ́ mi.
Ẹ ṣé Samuel Kẹkúndayọ̀, wọ́n ní nice one. Trust you, bàbá mi. Hey, God bless you.
Ṣẹ́rí pé bàbá fẹ́
Ó tún rèé.
Ṣẹ́rí pé bàbá fẹ́ mi o. Ṣẹ́rí pé Jésù fẹ́ mi.
St. Larry ló kọrin eléyìí, ó ní ẹ̀ló Elédùmarè. Bàbá gba lẹ́tà mi kà.
Ìfẹ́ òtítọ́ ló ní sí mi. Lóore tí ó ti ṣe nílé ayé mi.
Àràǹbádá àràǹbádá lóore tí ó ti ṣe. Wọ́n gbà á lẹ́nu arákùnrin, wọ́n gbé fún Faith Praise. Faith Praise, báwa dá sí i, ó yá.
Lóore tí ó ti ṣe.
Ẹ má paná ògo.
Faith Praise rèé o, Faith Praise.
Ẹ jẹ́ ráyè ṣe tèmi. Ẹ má paná ògo.
Olórin ọpẹ́ rèé, orin yìí rèé. Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Gbogbo tó ń bẹ lára wa kó máa dúpẹ́, bẹ́ẹ̀ni wa bá ṣe ń dúpẹ́ kójú wa máa dúpẹ́, kọ́wọ́ wa gan máa dúpẹ́, ẹsẹ̀ wa gan kó máa dúpẹ́ nínú ijó ẹ̀yin. Faith Praise gbóhùn sókè.
Every day God is good. All the time God is kind. Is the Lord good to you?
Mo ní lọ́wọ́lọ́wọ́ yìí ní Maryland time o, aago 8 ó kọjá ìṣẹ́jú 15, 8:15.
I will rejoice.
Ẹ̀yin tẹ́ wà ní Houston, Texas, aago 7 tí ń ṣe ń kọjá ìṣẹ́jú 15 ni.
That the Lord
Ẹ̀yin ará Canada ń bẹ̀ ń, aago 8 tí yín náà ó kọjá ìṣẹ́jú 15 o. Ẹ̀yin ọmọ ìyá wa lórílẹ̀‐èdè Nàìjíríà, aago 1 ó kọjá ìṣẹ́jú 15 lọ́dọ̀ yín. Àwọn ará UK ńkọ́ tọ́nà party queen lánàá, party princess, party prince, tọ́nà wedding, aago 8 tí yín náà kọjá ìṣẹ́jú 15 ni o. Ẹ káàbọ̀ sórí ètò wa, àtúntì ń ba lọ rèé, à ń ba lọ, à ń ba lọ, à ń ba lọ, à ń ba bọ̀ ẹ́.
This is the day that the Lord has made. This is the time.
This is the day that the Lord has made. I will rejoice and be glad in it. This is the day that the Lord has made.
This is the time. This is the
A máa gbọ́ Faith Praise, a máa gbọ́ fún ìṣẹ́jú 5.
This is the
Torí mo sì láwọn orin àṣàyàn kan tí mo gbúdọ̀ play lónìí kó tó di pa kúrò lórí ètò.
I will rejoice.
Ṣẹ́yìn náà rí pé òní ó ṣá prápra, ẹ̀rí pò ní ti latọ́bọ́gí, ẹ̀rí pò fàlántà dání. Mo ní gbogbo ẹ̀yin tẹ̀sẹ̀ ń wọlé, ẹ bá wa ṣe happy birthday sí Àmùrè Olúwatósìn Sunday. Ó ṣe birthday rẹ̀ lónìí, ẹ bá wa ṣe happy birthday sí Àmùrè Olúwatósìn Sunday.
This is the day that the Lord has made. I will rejoice and be glad in it. This is the day that the Lord has made. This is the day that the Lord has made. I will rejoice and be glad in it. This is the day that the Lord has made. This is the day that the Lord has made.
Òní lọ́jọ́ tólúwa ti dá, wọ́n máa yọ̀, wọ́n máa dúpẹ́ nù rẹ̀ ní. Ó dáa Faith Praise, ẹ jẹ́ ká ẹlòmíì náà kọrin, yàrá ẹlòmíì láàyè. Fàyè gbà mí lélẹ́yìí o, fàyè gbà mí Ọlọ́run. Ó yà yín lẹ́nu pé àdúrà ní gbogbo tòní, fàdúrà kọrin ọpẹ́. Bàbá dé bàbá dé bàbá dé bàbá dé bàbá dé bàbá.
Fàyè gbà mí, Ọlọ́run mi, fàyè gbà mí o. Fàyè gbà mí, Ọlọ́run mi, fàyè gbà mí o. Mo fẹ́ ṣe rere. Ah, rere ló tọ́ sí mi. Fàyè gbà mí, Ọlọ́run mi, fàyè gbà mí o. Fàyè gbà mí, Ọlọ́run mi, fàyè gbà mí o. Mo fẹ́ ṣe rere.
Báṣọlóyè, mo mà rí yín, ẹ kú àbọ̀ sórí ètò wa o. Ẹni praise rèé, mo sọ pé tó wá ń lọ bí kúnkúndùn ẹyin bẹ́ẹ̀ ṣe ń wọlé òun náà. Ẹ ń bá bóre ọ̀fẹ́ ó bá dùà, ẹ ń bá bómi ìṣọwọ́ ńkọ́ ó bóúnjẹ. Ẹ kú àbọ̀. Bá a ṣe ń yan Olúwa tàtúndọ́gbọ́n béèrè là ń béèrè là ń béèrè. Olúwa fàyè gbà mí, mo fẹ́ ṣe rere. Ojú ọ̀run tẹ̀yẹ fò láì fapá kanra.
Àti rẹ́ni tó bí mẹ́fà lẹ́ẹ̀kan ṣoṣo. Ojú ọ̀run tẹ́yẹ ń fò láì fapá kanra wọn. Fàyè gbà mí, Ọlọ́run mi, Bí iná bá jó létí odò, adúró jẹ́. Bàbá lẹ́ni títí, á padà lẹ́yìn ẹni ní. Gbogbo ẹ̀yin ọ̀tá ìṣeré ògo mi ẹ dúró jẹ́. Ìṣeré mi ti dé, ẹ̀gbọ́n ohùn Ọlọ́run.
Hey,
Nítorí ọmọ aláṣẹ lèmi ṣe a child of authority.
wí bẹ́ẹ̀.
Fààyè gbà mí, Ọlọ́run mi fààyè gbà mí o, mo fẹ́ ṣe rere. Ah, rere ló tọ́ sí mi.
Fàyè gbà mí, Ọlọ́run mi fàyè gbà mí o.
Fààyè gbà mí. Fàyè gbà mí, Ọlọ́run mi fàyè gbà mí, mo fẹ́ ṣe rere. Ah, rere ló tọ́ sí mi. Fàyè gbà mí, Ọlọ́run mi fàyè gbà mí. Bàbá fàyè gbà mí. Fàyè gbà mí, Ọlọ́run mi fàyè gbà mí, mo fẹ́ ṣe rere.
Bàbá fàyè gbà mí, Ọlọ́run mi fàyè gbà mí, mo fẹ́ ṣe rere.
Ọlọ́run ìyè, ìrètí ògo. Ọlọ́run ìyè, ayé retí ògo rẹ̀. Láyé mi o, bàbá mo jáde, kí gbogbo ayé lè mọ̀, ẹ̀yin lẹ́ni ògo. Ògo. Ọlọ́run ìyè,
Ìyìn òwúrọ̀ kùtùkùtù àti àdúrà tá a fi ń lànà fún ọ̀sẹ̀ yìí. Tó o bá tiẹ̀ lè kọ́ lórin, bọ́ bá ṣe ń kọ́ máa rìpíìtì ẹ̀.
Ènìyàn bá pẹ́ lórí mi, èṣìkéṣì á bà.
Adénìkẹ́ Ajíbádé Abọ́rìṣàdé, àyà tó yìn ẹ mọ̀mọ̀ kú àbọ̀.
Ògo tí mò ń retí,
Ìyá Victor rèé o, ìyá Stella.
ayé ò bá rí ṣáà ṣe
Bó o ní happy anniversary, mo rí ojú orí Facebook kún. Ẹ̀yà kú gbádùn bẹ́ẹ̀ yẹn pè mí lọ́dún mí.
lówùúrọ̀.
Gbogbo àwọn ẹja àti súyà tẹ́ ń jẹ tẹ́ pè mí, n ò bínú sí o.
Ìtún ayé mi.
After service lónìí, ẹ̀yin ẹgbẹ́ ńlá aago òun ń bọ̀. Ó ṣẹlẹ̀ kẹjọ. Ẹ kú àbọ̀ sórí ètò Any Praise rèé o láti Dayọ̀ Agboola Radio TV. Ẹ má yí kúrò ńbẹ̀, ẹ má yí kúrò ńbẹ̀, mo rí yín, mo rí yín, I can see you. Mo ní tó bá lè kọrin yìí, máa fẹnu ẹ gba àwọn àdúrà yẹn, àwọn àdúrà tó yí bóbó ni ó yí bóbó, ó ṣá prapra. Ẹlòmíràn lòun ò lóhùn, òun ò lè yin Ọlọ́run, àná ẹ ṣe mí. Bí sọ̀rọ̀, Ọlọ́run ó gbọ́, kò sóhùn tọ́lọ́run ò gbọ́. Gbogbo ẹ̀ ló dùn létí Ọlọ́run.
Orí mi máa jẹ́ jìyà yìí gbé. Ẹlẹ́dàá mi máa jẹ́ jìyà yìí gbé o. Ìyà tó jẹ́ mi láti gbà tá ti bí mi o. Orí mi máa jẹ́ jìyà yìí gbé o.
Ó jẹ́ sọ tiẹ̀, orí mi máa jẹ́ ń jìyà. Orí mi máa jẹ́ ń jìyà yìí gbé o. Ẹlẹ́dàá mi máa jẹ́ ń jìyà yìí gbé. Ìyà tó jẹ mí látìgbà tá a ti bí mi, Olúwa má jẹ́ ń jìyà yìí gbé. Wá dá mi láre, bàbá, dá mi láre, ẹyin. Kó sọ̀rọ̀ mi dáyọ̀.
Ìyà bá pọ̀lá pọ̀ jù,
Mo fẹ́ máa fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ti jẹ́ ìwà lórí ètò yìí lónìí.
ó lè sọ ọkọ
Ruth Ọládé Adéjùmọ̀, ẹ màmá ṣeun. Ayọ̀dèjì Emmanuel, mo kí yín o, ẹ ṣé. Lára làwọn àlàsísì, ẹ ṣeun o.
Bash Olóyè, ẹ ṣé, àdúpẹ́. Kànmí Fákẹ́yẹ, mo kí yín o, ẹ ṣé o. Samuel Kẹ́kúndayọ̀, mo kẹ́yìn náà. Adéníkẹ́ Ajíbádé Aboríṣàdé, mo kí yín o. Olúbùkọ́lá Clara Ògúndípẹ̀, mo kí yín, ẹ ṣé. Amúre Olúwatósìn Sunday, mo kí yín. Ọmọọba Adékékin, mo kẹ́yìn náà o. Babáfẹ́mi Oyèlẹ́yẹ, mo kí yín. Ọládẹ́yìndé Orí Òkè, mo kí yín, ẹ kú àbọ̀. Felix Ògúnmọ́lá, gbogbo yín mo kí, ẹ kú àbọ̀ sórí ètò wa o. Adẹ̀dúpẹ́ tí ẹjọ́ ìwà. Mo lémi ò lè ṣe kẹ́mi ó mọ̀ jíjó kábíyèsí kí n tó lè lọ. Wọ́n jíjó kábíyèsí kí n tó jíjó kábíyèsí. Ọ̀rọ̀ orin yìí, orin tó kí ni oore.
Démiládé ire, má jẹ́ ń bá wọn dáde yẹ̀yẹ́, Démiládé ògo.
Démiládé owó, Démiládé iye, Démiládé owó, Démiládé iye, máma jẹ́ ń bá wọn dáde yẹ̀yẹ́, Démiládé ògo.
Ọlọ́run ọba ìyanu, ọba ìgbà tí dání lágbàtàn, ọba tó sọ lórí burúkú dolórí rẹ̀. Pẹ̀lú
Ijó kábíyèsí mo fẹ́ jó báyìí. Bàbá bàbá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nítorí gbogbo oore tọ́lọ́run ṣe fún mi. Wọ́n lẹ́yìn tó bá dúpẹ́ oore àná, á tún rò mí gbà. Ẹ̀ tá a wá ṣe lóore tí ò dúpẹ́ kọ́, ó máa dàbí ẹ pé ọlọ́ṣà ṣe kóni lẹ́rù lọ ni o. Èmi dúpẹ́ oore tèmi lọ́wọ́ bàbá, torí náà mo fi jó kábíyèsí yín bàbá. Ee, let's go there. Kábíyèsí. Kábíyèsí, ó yá. Èmi lẹ̀ kí n jíjó kábíyèsí. Kábíyèsí.
So everybody get in the groove, make you buckle your shoes, I'm in the mood to bust some moves. Are you ready?
Say,
Are you ready? If you know say you sure, get on the floor, do what you like, hold somebody tight. If anybody wonder, you tell them say,
Bẹ́nikẹ́ni bá fẹ́ dá dúró láti jíjó sọ́lọ́run lọ́rùn, sọ pé ṣé kò sí ìmílẹ̀ jẹ́ jíjó kábíyèsí. Ẹ fi mílẹ̀, ẹ jí jíjó kábíyèsí kí n yọ̀ sọ́lọ́run ọba mi lọ́rùn, ọba ńlá tó sọ ayélédélé, ọba pàtàkì tó sọ àtẹ̀dọ́jà, ọba òbírí ìkú ajípọ̀jọ́ kúdà, ọba Èdùmàrè tó bẹ kú wò tó mú kú lẹ́rú, ògbógbó tìrìgbó, ọba tí kì í ṣẹ̀rù bá ní, òun la gbógbógbó, ọba tí kú ṣe lọ́ba. Ọba ńlá, alágbára ńlá, àgbàwájú ilé kẹ́mi báwo gbàwájú ilé kẹ́mi, bàbá ta ní òbí, bàbá ta ní òbí ẹ. Kábíyèsí, ọba ńlá ni, alágbára ńlá, màálù lọ́ba àwọn ọba oní, King of King, Lord of Lord, olúwa àwọn olúwa. Ẹ jẹ́ jíjó kábíyèsí o, kí n jó sọ́nà lọ́rùn.
Let everybody know your feeling. Forget your sorrows and your worry. Don't wanna see you frown. Now waiting they hold you down.
Because Olúwa bless me. Torí pé Olúwa bùkún mi ló ń jẹ́ bẹ́ẹ̀. Because Olúwa bless me. Torí pé Olúwa bùkún mi, fi mí lẹ̀ kó jẹ́ jíjó kábíyèsí. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo yin gbogbo, mo yin orúkọ rẹ̀ ẹ. Mo wá dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin èèyàn tí ẹ jọ́ ìwà. Gbogbo ẹni mi ò rántí dárúkọ yín, ẹ má bínú o, ẹ má bínú. Orúkọ yẹn ń sá lọ sókè ni. A dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ pàdé wa lórí ètò Ṣọwọ́nyá láago 1 Mary time lọ́la, Maryland time, Aago 1, aago 6 Nigerian time, aago 6 UK time, aago 5 Ghana time, aago 12 ọ̀sán Houston Texas time, aago 1 Canada time. Ẹ pàdé wa tí dìgbà náà. Ayéfẹ́lẹ́ bá ń gbóhùn sókè, bá ń sọ nǹkan fún wọn.
Ó máa ró, ó máa ró, ó máa ró gẹ́gẹ́dẹ́.
Oró kọ̀ǹgó kọ̀ǹgó.
Ó máa ró, ó máa ró, ó máa ró.
Oró kàngẹ̀kàngẹ̀, agogo ayọ̀ mi kó máa ró. Agogo ayọ̀ mi kó máa ró. Oró kàngó kàngó, oró kàngẹ̀kàngẹ̀. Oró kàngó kàngó, oró kàngẹ̀kàngẹ̀. Níbi gbogbo tí mo bá wà kó máa ró.
Lórílẹ̀-èdè Amẹ́ríkà kó máa ró. Títí dé gbogbo Yúróòpù pátá kó máa ró. Àti káàkiri àgbáyé kó máa ró. Oró kọ̀ǹgó kọ̀ǹgó, oró kàngẹ̀kàngẹ̀.
Ó dàbọ̀, ó dàbọ̀, ó di àbọ̀. Bye bye.